Mo tún fẹ́ ṣe ìrántí àbí announcement fún gbogbo IYP pátápátá tó wà ní barracks tó wà ní orí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ IYP tó ń jẹ́ Democratic Republic of Yorùbá báyìí, DIY. Gbogbo yín pátá tẹ wà ń bẹ̀, mo ti sọ́rí, ẹ kóra yín jọ as team. Kò tí ì sọ́gàá, kò sọmọṣẹ́, torí ìmọ̀ àti ìṣe tẹ́ ẹ mọ̀, structure tẹ́ ẹ mọ̀, amúnisìn ló gbé kalẹ̀. Ẹ ṣẹ̀ máa go through ètí Ọlọ́run gbé kalẹ̀ ni, ẹ ṣẹ̀ máa go through ẹ̀ ni, but nǹkan tẹ́ ẹ ti ṣe máa wà recognize. Bí ẹni tó ti kàwé tó ní certificate ni, kò wúlò, kò ṣe nǹkan, but ó máa wà, nǹkan tó ìmọ̀ yẹn máa wà recognize based on the test ẹ bá ṣe. So gbogbo ẹ̀yin IYP tó wà nínú gbogbo barracks, mo tún sọ, mo tún tún sọ, mo sọ tẹ́lẹ̀ dáadáa o, ẹ kóra yín jọ as team. Tẹ́ bá gbọ́ pé IYPST jáde, ẹ take over gbogbo àwọn barracks yẹn as a team. Kì í ṣe pé èmi Àlàní, èmi kinní kan, irọ́ o, èmi lọ̀gá wọn, èmi kò sí ni. Tí team bá wà, wọn ò ní ìdá ti sọ, ẹ máa rí leader ń bẹ̀ láàárín everybody. Ẹ mọ̀ pé eléyìí ọ̀gá ni, wọn ò ní ìdá ti sọ. Ó dẹ̀ lè jọ̀gá nínú nǹkan báyìí, ìmíì lè jọ̀gá nínú nǹkan báyìí. Gbogbo team yẹn máa mọ̀, ẹ máa mọ̀ láàárín ara yín. Tán bá débẹ̀, tá bá dé ọ̀dọ̀ team yín sìn pé ẹ ta lè mú láṣojú bí fúnra ara yín, gbogbo yín lẹ máa sọ pé lágbájá ni. Gbọ̀ngbà tẹ́ ń ṣiṣẹ́, gbogbo yín jọ ń ṣiṣẹ́ pọ̀ ní o, gbogbo yín jọ ń ṣiṣẹ́ pọ̀, ẹ jọ ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba bó ṣe ń ṣe ìyanu ẹ̀ nìyẹn. Ẹni tó jẹ́ leader láàárín yín, gbogbo yín mọ̀, ó máa mú jọ jáde ńbẹ̀. So by the time táwa bá dé pé ẹ ta ni leader yín bí, fúnra ara yín lẹ máa sọ. Kì í ṣe pé òun ló máa sọ pé ẹ èmi Àlàní nì, èmi Àkànní nì. Team ẹ̀yin lẹ máa sọ pé Àlàní ni leader wa. Bẹ́ẹ̀ yẹn, ibi tẹ́ ti mọ̀ pé yes, àwọn tìmọ́lẹ̀ lélẹ́yìí. Èyí tẹ́ bá ti tó bẹ́ síwájú, irọ́ ni, irọ́ ló pa, kì í ṣòun ni leader. Àníyàn ò mọ̀, ó ń parọ́ lọ́wọ́ ni. Bọ̀tẹ́ ẹ bá dé àárín wọn, fúnra ara team yẹn ló máa sọ wípé leader wa lélẹ́yìí. Rọ́lọ́n ti fàmì yẹn sí lára, ó dẹ̀ hùwà ẹ̀, ó ṣèṣe ẹ̀ lórí òtítọ́ àtòdodo. Bó ṣe wà nìyẹn. Ẹ take over gbogbo barracks tí orúkọ tó wù kó máa jẹ́, police barrack, air force barrack, navy barrack, naval barrack, gbogbo orúkọ oríṣiríṣi tẹ̀ ń sọ, military barracks, orúkọ whatever it is, ní igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ IYP ní o tó ń jẹ́ DIY, ẹ take over. Àwa la ní. Ó wà lákọọ́lẹ̀ o, ó wà ní àkọọ́lẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì not a nation láti ìgbà tó ti lọ sìn Buhari ni o. Ẹni tó wà ń bẹ́ẹ̀ ń sìn, bàbá Pbat, àbí tó bá fẹ́ parọ́, òun náà ní àkọọ́lẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀ pé gbogbo pátá tó jẹ́ ti IYP, àwa la ní lórí ilẹ̀ wa o. Kàn sọ fún gbogbo àwọn tó wà ń bẹ̀ kó má bàa di wàhálà o pé IYP ló ní o. So ẹ̀yin IYP tẹ́ wà ń bẹ̀, ẹ take over. Mo gbọ́ pé àwọn ibòmíì, àwọn Fúlàní ló pọ̀ jù ń bẹ̀, àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n. Ẹ jẹ́ kó yé wọn, Fúlàní ò ní fẹ́ wàhálà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n gbọ́n bẹ́ẹ̀ ṣe rí yẹn. Tán bá ti rí pé ìlú ti pààrọ̀, wọ́n rí pé rádaràda táwọn ń ṣe kò sọ́nà mọ́, wọ́n máa tètè ń yọwọ́, wọ́n máa tètè ń yọwọ́. Wọn sábà lagídí. Tẹ́ bá rí wọn tán lagídí, àwọn ìran kan ló ń tì wọ́n lẹ́yìn, ló ń parọ́ fún wọn. Amúnisìn tó dẹ̀ lè parọ́ fún wọn ti rí pé òótọ́ ti dé. So àwọn tó wà nínú amúnisìn kì nínú ilé, àwọn náà lè tún máa parọ́ fún wọn. Fúlàní ò ń ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ti rí pé ó ti kọjá bẹ́ẹ̀, wọ́n máa káwọ́ sókè ni. Ẹ tiẹ̀ ní rí wọn tòsí, ẹ ní rí wọn o. So ẹ̀yin tẹ́ bá rò pé ẹ lè máa kì wọ́n lẹ́yìn pé ẹ kán máa kán ṣe bó ṣe wù wọ́n, àjẹpẹ́jọ fẹ́ parun. Àkóbá tẹ́ fẹ́ ṣe, gbogbo ìran Fúlàní lágbàáyé ló máa fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí ìran Yorùbá ń ṣe ti ẹnikẹ́ni lè dojúkọ. Kò bá jẹ́ yín mẹ́rin lẹ́wà ń báràkì yẹn, kò bá jẹ́wọ́ ẹyọ kan tó jẹ́ IYPS, tó jẹ́ IYP, bóyá ìwọ ló ní, ìwọ ló níbẹ̀. Ìgbà tá by the time tá a bá máa fi débẹ̀, má jẹ́ abẹ́ lọ́dọ̀ ọ̀tá o. Gbogbo bẹ̀ la máa dé, torí gbogbo nǹkan yẹn àwa la ní territories, within our territories ló wà. So ẹ dúró déédéé.
Kò sóore tán kúkú ń ṣe fún yín níbi tẹ́ wà ń sìn. Àbọ̀rẹ̀ wo lẹ̀ ń gbà ń bẹ̀? Ṣé wọ́n rí ti yín rò? Àbẹ́lò náà ń fún yín lówó oṣù? Ìtọ́jú wo lẹ̀ ń rí gbà? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìkànnì, kí náà ń ṣe fún ìdílé yín? Ṣé wọ́n rántí yín pé ẹ dúró fún ìlú? Àbídẹ́pò tó máa fi láwọn rántí ìdílé yín, àwọn máa sọ àwọn yín, àwọn ìyàwó yín dìdàkudà, wọ́n á sọ ìdílé yín dìdàkudà lẹ́nu pé ẹ̀yin sọ pé ẹ fi ara yín lẹ̀ láti sin ìlú lórí irọ́ tán mọ́ fún yín. Ètò Ọlọ́run wá ṣe tó ti gbé dé tó ní rere ni fún gbogbo IYP àti gbogbo ẹni tó bá tún gbé orí ilẹ̀ IYP lórí òtítọ́ àti òdodo. So kí lẹ máa ló ṣe yín tẹ fẹ́ parapọ̀ mọ́ta? Ibi tá a dẹ̀ dé yìí, kò sí nǹkan tẹ lè mọ́ ṣe. Dídà wà pẹ̀lú àwa, tọ́lọ́run wà lẹ́yìn wa, àbó lọ wà pẹ̀lú ọ̀tá, ọ̀tá dẹ̀ máa parun. Gbogbo ọ̀nà parun pátá lọ́lọ́run máa fi pa wọ́n run, torí àwa la nílẹ̀ wa. Ọlọ́run ló ṣe fún wa. Gbogbo tọ́lọ́run dẹ̀ ṣe ń dáadáa, ó ti dìde láti ṣe àtìlẹ́yìn fún wa. Gbogbo pátá in heaven, on earth, under the earth, wọ́n ti dìde láti ṣe àtìlẹ́yìn fún wa, tó rán rí pé orí òótọ́ ni. Wọ́n dẹ̀ rí pé kì í ṣe pé aláàfẹ́ bá ẹnikẹ́ni jà àbáfẹ́ bẹ́ ẹnikẹ́ni jagun. Wọ́n rí gbogbo ayé lórí bọ̀tí pé a máa wá gbà ẹ̀yẹn là ní gbà má fọ̀bọ́lọ̀ mí ni àní gbà. Wọ́n dẹ̀ ní Yorùbá ní kinní kan àlà ìjọ kan náà ń sàlà bí ẹ jẹ́ má bínú, mo fẹ́ halẹ̀ Yorùbá yẹn ni o, but mo ṣáà mọ̀ pé ìjọ tí wọ́n bá ti sọ pé enough is enough, ìjọ yẹn náà ni kò sí mọ́, kò sí ìranù mọ́. So ẹ̀yẹn IYP tẹ wà ní gbogbo barracks pátápátá àti gbogbo borders, ẹ take over bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá ti gbọ́ pé IYPST jáde, ẹ máa tó gbọ́, ẹ take over bẹ́ẹ̀. Tó tá a bá rí ibi tí wọ́n ti ń ṣe èrè, ẹ pé Black Lion ní ẹsẹ̀kẹsẹ̀, ẹ pé Black Lion ní kíákíá, ẹ pé Black Lion. Mo tún sọ bẹ́ẹ̀ fún yín, tẹ́ ẹ bá rí Black Lion, ẹ pé kankan nínú àwọn media team wa, fantastic IYP media team, ní kíákíá ẹ pé. Ìwọ IYP tó bá wà ní barrack, má yẹ kẹ́rù báyìí, torí mo mọ̀ pé wọ́n máa ń sa iṣẹ́ ìbẹ̀rù sí yín lára. Ní táwa mọ̀ ni wọ́n ní wọ́n pé kọ́ uniform tẹ̀ ń wọ̀, wọ́n ń sa iṣẹ́ sí kan tó kó fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ wádìí. Wọ́n máa ń sa iṣẹ́ sí yín kẹ́ máa ní ìbẹ̀rù, kẹ́ máa ní ìgboyà. Gbà tí wọ́n ní ológun ní ẹ tó ń bẹ̀rù, ogun wo ló fẹ́ lọ jà? Ogun wo ló fẹ́ lọ jà? Kò sí nǹkan tó lè gbé dání, ó ti bàjẹ́. Bó ṣáájú ni o, bó gbérin anything dání, irin dání, gbogbo tó bá gbé dání ó ti dòfo. Tó bá ní ìbẹ̀rù lára, kò lè ṣiṣẹ́. Bọ̀tẹ́ tó ní ìgboyà lára, gbogbo tó bá mú dání nǹkan ogun ni. Bó gún òkúta lásán, ó lè fi pa anybody. Òkúta, iyẹ̀pẹ̀, ó lè fi pa yín. So ẹ má jẹ́ kẹ́rù báyìí. Bọ̀tẹ́ bá rí tó bá wà ní barrack kan tí wọn kàn fẹ́ máa intimidate, nítorí yẹn ń ṣe kú o, ẹ ó yàtọ̀ síra wọn o. Ẹ mọ̀ pé mú àfúnra rẹ̀ nǹkan tí mi ò nífẹ̀ẹ́ sí ni. Ìjọsìn àná tọ́lọ́ oníṣẹ́ tọ́lọ́ rán mi nípa ìgbésẹ̀ tán fẹ́ gbé nípa ìlú Sahel kan, tọ́lọ́ ní kí n gbé ìgbésẹ̀ pé káburú má ṣẹlẹ̀ ńbẹ̀. Mo dẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀ pé wò ó, èmi fúnra mi mo kórìíra ológun o. Òótọ́ lẹ gbọ́ yẹn, torí ológun ló pa ọkọ mi. But nǹkan tó wà ń bẹ̀ ni pé nǹkan tí aráàlú bẹ̀ bá fẹ́ tó wù wọ́n òun ni. Kò sí ọ̀tá anybody lè ṣe. Sovereignty wọn làwọn náà ní. Wọ́n bá ní àwọn tó wọ aṣọ kan làwọn fẹ́ déédéé, tí wọ́n láwọn ò fẹ́ wọn déédéé, kò kàn mí. Bọ̀ǹgbà tí wọ́n pẹ́ déédéé ìgbà nǹkan tán fẹ́ ni ó yá, kóníkálukú ẹ̀kọ́ wọ́ bọ̀dẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu fún mi, iṣẹ́ tó rán mi ó jẹ́ kó yọrí sí rere. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀, orí ilẹ̀ wa ní IYP dẹ̀ níyín, ẹ ní ẹ̀tọ́ sí, ẹ ní àṣẹ níbi tẹ́ wà yẹn. Bàtà bá rẹ̀ tó fẹ́ intimidate, ẹsẹ̀kẹsẹ̀ ẹ pẹ́ Black Lion. Bẹ́ẹ̀ bá rí pé ẹ pè kọ́nà media wa, ó máa dọ́dọ̀ mi ṣáà ní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ṣẹ́tà YPS bá ti jáde, ẹ fọkàn balẹ̀, ẹ má bá wọn ṣe wèrè o. Wọ́n pè yín, ẹ lọ invade bí ẹ lọ, ah, invasion ni o. Ẹ láyà tó máa tìdí ẹ̀ jáde o, ẹ láyà ẹ o. Gbogbo ohun tá a bá ń ṣe léni, ìtàn ní lọ́la o. Ẹ nífẹ̀ẹ́ kàn pa ìtàn orí burúkú lé yín lórí o, torí ibi tẹ́ wà kò sóore ń bẹ o, kò sáǹfààní ń bẹ. Ẹ ṣẹ̀ fẹ́ gba orí ọ̀dọ̀ Ọlọ́run ni o, kó yé yín dáadáa.